Welcome to Women Matters. To Women Matters on this station. Brought to you by FC Wamco, makers of Three Crowns Milk.
Nowadays, I find myself saying, "Aww," a whole lot because everyone would stop surprising me when my hubby does the dishes and prepare the kids for school before I wake. Aww, when my son arranges the house. Aww, and when my daughter makes me a cup of tea with Three Crowns Milk.
Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of the family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
And we're back on another edition of Women Hey, because when it matters to women,
Matters. it matters to all.
How are our people doing this beautiful morning? Ṣé kí ni weather yẹn ṣé?
Ronke wa máa bèrè question, wàá tún máa sọ fún mi ká tó bẹ̀rẹ̀ gbogbo kí ni kò máa bèrè question kan lọ́wọ́.
Kí ni weather, má
Akú ọ̀gìnìtìn, ọ̀gìnìtìn, yes, Ọ̀gìnìtìn ni.
okay. No, I hope you're all doing well. This weather is coming with so much. I mean, lots of people are getting sick. Apart from the fact that COVID-19 is still out there, Joe, make sure you take precaution, make sure you mask up, and if you can, get vaccinated.
Yes, very, very important.
Oh, no, Yes.
Get vaccinated because gbogbo náà la mọ̀ pé bí kìíní ṣe wá ń tà ń sìn ẹ kò ní sákòrò wọlé wa lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí Ọ̀rọ̀ Obìnrin.
Amen. Ọ̀rọ̀ gbogbo wa ni o. My name is Ronke Giwa Onafuwa.
And I am Fọlákẹ́mi Mighty.
Ẹ̀rí pàwọn kan ti ń ṣe kí ló ń pe
Akọ láti yọ mask wa ni pé kó má di pé ẹ̀gbọ́n nǹkan tá à ń sọ. A ní báwo náà ṣe máa kàn wọ́n ní ẹ máa pé ẹ kú ilé o, àti dé, ẹ kú ilé o. Àyànrọ́ ni ẹ kú ilé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àkìyìn àkìyìn ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa pátápátá. Adúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí Ọ̀rọ̀ Obìnrin ní òní. Àlàáfíà la bá yín, àmọ́ pálàáfíà lẹ́yìn náà, àlàáfíà làwa náà wà.
Àdúpẹ́.
Àdẹ̀mú a lot of greetings wa látọ̀dọ̀ Three Crowns Milk. Àkìyìn Three Crowns, àwọn onígbọ̀wọ́ wa nìyẹn. Wọ́n ní tẹ ẹ ti rí pé òjò ń rọ̀, tẹ bá ti ń po gbogbo ẹ̀, ẹ rántí láti fi Three Crowns
Ẹ gbọ́dọ̀ máa yes o bójú ògì ni, bójẹ́ tíì ni, it's important to keep it hot, as hot as possible.
Ó dẹ̀ jẹ́ mílíkì Three Crowns kan náà tẹ̀ dá sínú omi tó lọ́wọ́ rẹ̀, máyì kó gbóná jù o, kó yẹ kẹ́ fi jọ́ fún kẹ́ fi fẹ́ngẹ́fẹ́ngẹ́.
Yes, so because weather yìí, èèyàn gbọ́dọ̀ máa keep cool and calm and collected.
Ká dẹ̀ rí pé à ń wọ àwọn aṣọ tó ń bò wá dáadáa wá gẹ́gẹ́ bí obìnrin, ó ṣe pàtàkì á láti tọ́jú ara wa, ká tọ́jú ẹbí, ká tọ́jú ọkọ, nítorí pé táwọn obìnrin tá a bá wà lálàáfíà, gbogbo ilé pátápátá ló máa wà lálàáfíà.
Yes, and most importantly, ẹ má self-diagnose. Tẹ́ bá ní any issues, ẹ lọ sọ́dọ̀ doctor yín.
Ẹ jọ̀ọ́ o.
Àwa obìnrin mostly, a máa gbọ́ ọmọ lọ sí hospital, gbọ́kọ lọ sí hospital, àwa fúnra wa, a lọ sí chemist, a lọ máa ṣe kíni kan, ẹ lọ sí hospital.
Àwa náà tọ́jú ara wa. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ gist wà fún wa tá a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ọ̀rọ̀ iná lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́. À ń padà bọ̀, ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀.
My family don finish me with surprise this period oh. Junior, your shoe.
I don polish am, Mama.
Ella, the plate dem nko?
I don wash dem, Mama.
Even my husband dey dodge go ready the children for school before I wake.
E shock am. Na so, Mama, we stand gidigba with you. We dey here to give you all the support and low cholesterol goodness wey your heart need to tanda gbim, because when your body dey alright, we too go dey jolly.
Mama, I don arrange one cup of tea with Three Crowns Milk for you.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ káàbọ̀ padà sórí Ọ̀rọ̀ Obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni. Orúkọ tèmi ni Fọlákẹ́mi Maite.
Orúkọ tèmi ni Ronke Giwa Yes, o.
Aya Ọ̀nàfúwà. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣíléwọ́ o, Ọ̀rọ̀ Obìnrin lètò, ẹ dẹ̀ máa gbádùn wa bí àwọn èèyàn wa ṣe ń gbádùn Three Crowns Milk.
Yes, so wherever it is you're listening to us from, you may be in Ogun State, Oyo State, Kwara State, Ekiti, Ondo, wherever it is you're listening to us from, a kí yín, ẹ kú ilé mà.
Ọ̀ṣun,
Ẹ kú ilé sà. And we thank you very much for allowing us come into your household with different topics every week.
Bẹ́ẹ̀ni.
Interesting conversations, and today's one is not going to be different.
Yeah, ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí Facebook, lórí Instagram, lórí YouTube, a nífẹ̀ẹ́ yín o, a nífẹ̀ẹ́ yín gidi gan ni.
Thank you. Gbogbo ẹ̀ la rí. Gbogbo ẹ̀ la rí.
Àti orí WhatsApp, a kí yín gidi gan ni.
Thank you.
A dẹ̀ rí i pé àwọn èèyàn ń pè wá sórí 07042420669 ní gbogbo ìgbà. Tá a bá tún cut, tá a bá tún parí ètò tán lọ́sọ̀ọ̀sẹ̀, a tún máa ráwọn ìpè lóríṣiríṣi. Àwọn èèyàn fún wa feedback. Ẹ ṣé gidi gan, a nífẹ̀ẹ́ yín. Ètò tòní, ó máa ṣe gbọ̀ngbọ̀n gúdú gbọ̀ngbọ̀n gúdú.
Thank you very much. So today we're talking about women again, and we know that anything that affects women, that concerns women, matters to everybody, really.
Bẹ́ẹ̀ni. Matters. It affects everybody, Yes.
I think everybody at some point in time has worked with a woman. And I know that in time past, it's now that women are beginning to rise up, women are beginning to become CEOs, COOs. You can find women everywhere.
Everywhere.
But also coming with that is the dynamics of working with women. People have often complained that working with women is more problematic.
Difficult.
It's different compared to working with a man.
Ṣé Tẹlomi ò bá tiẹ̀ bá obìnrin ṣiṣẹ́ gan, ó ṣeé ṣe kó yẹ pé ìyàwó ẹ̀ ń bóbìnrin ṣiṣẹ́, tàbí kẹ́ pé ọkọ ẹ̀ ń bóbìnrin ṣiṣẹ́, àbí ẹ̀gbọ́n àbúrò ẹ̀ ń bóbìnrin ṣiṣẹ́, á ní ẹ wo wàhálà yẹn, ọ̀gá mi ti pọ̀, gbogbo tóbìnrin ló máa le. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé àti bá obìnrin ṣiṣẹ́ tó máa jẹ́ ọ̀gá, ó jẹ́ nǹkan tó máa ní àwọn èèyàn lára, bó ó kù díẹ̀ káàtó? A fẹ́ láti gbọ́ látẹnu yín. Ẹ má gbàgbé pẹ̀lú pé wá sórí 07042420669. Ẹ jẹ́ n pè díẹ̀ díẹ̀ tí ẹ bá ti 07042420669.
We want you to tell us if you've had an experience working with a male boss or a female boss. Are you part of those people? Are you one of those people who think that working with a female boss is just too much wahala? Everything, ló máa rí, their attention to detail is too much. And they are, of course, from let's not say our own views yet, because of course we are women as well, and we have people that work with us. Phone wa ti ń dún. Ẹ jẹ́ ẹ pè wá. Let us know what your experience is and why you think people feel working with a female boss is more problematic.
Oríṣiríṣi tí ẹ ẹlòmíà sọ pé, ah, gbogbo àwọn ọ̀gá obìnrin tí mo ti bá ṣiṣẹ́ pátápátá, gbogbo wọn ni mo like láti bá ṣiṣẹ́, gbogbo wọn ẹ̀ náà fi mí lọ́kàn balẹ̀. Ẹlòmíà ní ẹ̀ kò fi mí lọ́kàn balẹ̀ o, kò fi mí lọ́kàn balẹ̀ rárá àti rárá. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́yin fẹ́ sọ láti ọ̀dọ̀. Ẹ má gbàgbé pé Ọ̀rọ̀ Obìnrin ni. Ẹ lè tẹ̀lé wa lórí Instagram, ọ̀rọ̀.obìnrin, lórí Facebook, Ọ̀rọ̀ Obìnrin, lórí.
Yes, we've got Ify calling us this morning. Good morning.
Good morning.
Good morning. How are you? Thank you for calling us on Women Matters. All right, so the topic, as you've heard today, is having a female boss and how some people say working with females or women is a bit problematic. What do you think? Is that your point of view?
Well, I would say yes, from my own experience. I'm one person who doesn't like to assume things until I experience them for myself. And I worked with about four women and one man, and I totally enjoyed working with the man.
Wow.
So it's like my experience, I'll say yes. But funny enough, I know people who have worked with women who are fantastic, like my sister. Her boss was fantastic. Like, yeah, but I think
So, what in your experience, what was the difference? What was the difference in the dynamics when it came to working with a man and then working with women? What were the issues?
Basically patience, I would say.
Patience. Women are not very patient.
and, Yeah, and micromanagement.
Micromanagement.
So
They want to see, why are you writing this way? What are you doing? Every 2 minutes, they want to know what you're doing.
Do you understand? The guy would just like, if I do this, go ahead, you can do it, and I'll come back, you just correct. So patience was very key because I don't think you cannot micromanage. If you are not patient, you cannot not micromanage rather. So those are the two key things that stood out for me, working with a man and working with Women.
A woman. Thank you, Finaya.
Plural. Yes.
Thank you so much. Thank you very much for calling in and sharing your thoughts.
Pleasure.
Have a wonderful day. God bless you.
You too.
Okay, ó ní ẹ ní sùúrù.
Bye.
Ẹ̀yin obìnrin, ẹ ní sùúrù.
Ẹ ṣé o mọ̀ pé nígbà míì àwọn obìnrin àti máa ní àwọn àfojúsùn kan tó jẹ́ pé àti pé ó yẹ ká ti ṣe báyìí, ká ti ṣe báyìí, ká ti ṣe báyìí. Wọ́n láwọn obìnrin lè multitask, so they expect the same from you also. Wọ́n ṣe pé kọ́ ní tẹ́ bá ti ṣe lè tán o, make sure pé gbé fáìlì yẹn kó sẹ́ni méje, kó ṣe bá kó ṣe wọ́n kó wá máa fà bí la. Obìnrin ò like irú nǹkan bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní sùúrù.
Obìnrin, yes, òótọ́ ni, women Ó fà bí ilá. Ó ga o.
Kí
Okay, call us on 0704 242 0669. What is the problem that people have working with women? Somebody has said lack of patience. So she also said micromanaging. They want to know, but I think also because that's not to defend women, no, but I think it's also because women feel I want it done a certain way. They have they know exactly.
Ìfẹ́ ni wọ́n ti ní nǹkan yẹn lórí.
Yes.
Ṣé ká sọ pé àwọn ọkùnrin ò ní lórí ni?
Ẹ mọ̀ pé àwọn ọkùnrin wà more laid back, I guess. But let's find out from more people.
Ọkùnrin wà laid back ṣá.
More àwọn ọkùnrin bosses that, okay, I haven't Work with many female men bosses. Okay, let's find out from Miss City from Ibadan. Hello, good morning. Good to have you here.
Good morning, Ronnie.
Good morning. Women Matters. All right, so tell us, what are your views with working with female bosses?
Are they more problematic?
Are they more problematic?
Ah, okay, that word, problematic. I don't want to use the word problematic, but I think that generally when we talk about women in leadership, it's like it's a deviation from the norm because naturally leadership positions are perceived as an exclusive Do you get?
Exactly, for men.
So when we talk about women in leadership, it already raises like there's already a controversy around it. So for me, I would say in fairness, I in my experience have preferred working with male bosses. Yes, actually. And because we cannot rule out the place of gender differences, for every society, yeah, for every society there's what's expected of women and there's what's expected of men. So, and for our society, which is largely patriarchal, we must understand that leadership positions for women is actually tougher.
Exactly. People expect more, demand more when the leader is
So mess kiní yẹn up.
Yes, women suffer from what we call double bind in terms that they're expected to be a woman, and then you're also expected to be a leader. So there's that Confusion, like what part of me am I supposed to exhibit as a
Super leader.
Meanwhile, for men, you're just supposed to just
leader? Yes, but meanwhile, for men, it's automatic. Once you're a man, of course, you're supposed to be tough, you're supposed to be assertive, you're supposed to be authoritative.
Comes with that authority.
But once it's the woman, they first of all look at you like a woman. She Yes.
Dude, how dare you? How dare you?
So when you take certain decisions, they look at you as, ah, oh, it's too tough as a woman.
A woman should be soft.
Yes.
Like buns from yesterday.
Yes. Yeah, exactly. So that's the issue with women. So even at my current place of work, we carried out a blind survey one time where we asked colleagues to share their opinion if they would prefer to work or relate with Female bosses or colleagues.
Women.
And surprisingly, the survey came out and females chose to work with males.
Hey. Males.
Yes.
Interesting.
Because everybody would just rather avoid that issue of maybe she's in, you know how women are Exactly.
Maybe she's on her period.
So that time of the month, they don't want any wahala. Maybe it's this, maybe it's that. And yeah, so for me, I'd say, from experience, largely my time of working, I'd say I preferred male. Maybe because there's just that.
It's just easier.
Yes, it's just easier. That's the easy way out.
Okay.
Yeah.
Thank you so much, Miss Titi. Thank you for calling us and for sharing. These are very wonderful views. Thank you very much for calling in. Have a beautiful day. Ah, òyìnbó yẹn pọ̀, but basically what she was trying to say, Fọlákẹ́mi.
Ẹ̀hẹ́n, nǹkan tí wọ́n ṣàlàyé púpọ̀, ṣùgbọ́n wọ́n ní pé nígbà míì àwọn obìnrin, àwọn society, ẹ gbà mí láàyè láti sọ bẹ́ẹ̀, wọ́n máa ń retí pé tí obìnrin bá wà lẹ́nu iṣẹ́, ó yẹ kí ó lè dáṣẹ́ yẹn ṣe dáadáa, kó firm, you understand? Tó bá sọ pé báyìí báyìí náà ló máa jẹ́, nítorí ọ̀pọ̀ ìgbà àwọn obìnrin àkín fẹ́ miss opportunity ẹ̀kọ́ máa sọ pé nítorí ó jóbìnrin ni ó yẹ kó ṣe bẹ́ẹ̀.
ló ṣe fail.
Àwọn ẹlòmíì àti wọ́n sọ pé nítorí ó jóbìnrin ló ṣe soft, àwọn míì àti sọ pé nítorí ó jóbìnrin ló ṣe le.
You can't win as a woman leader.
Ṣùgbọ́n obìnrin ò kì í fẹ́.
Most of the time, you can't win. If you are too soft, you are too soft. If you are too hard, you are too hard.
Wọn kì í fẹ́ jáwé èèyàn Ó dáa, à ń padà bọ̀, ẹ má gbé kúrò mẹ́rọ obìnrin ní lórí ìkànnì tẹ́ fẹ́ràn láti máa gbọ́, à ń padà bọ̀.
If you fail, it's because you are a woman. Absolutely.
These days, na so so oh I just dey do because everybody just dey surprise me up and down. When my husband wash all the plate, come ready the children for school before I wake. Oh, when my son arrange everywhere for house. Oh, and when my daughter make one correct cup of Three Crowns milk for me.
Mama, we go always stand gidigba with you with the low cholesterol goodness wey your heart need so that everything for family go senge menge.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Welcome back to Women Matters on your favorite radio station in the wonderful city that you're in. Thank you very much for being a part of the program. And today we have a controversial topic, and I'm sure that even at home you're already debating. Ẹ ti rántí ọ̀gá yín Mr.
Ẹ ti sọ, bẹ́ẹ̀ni.
Kinikan àti ọ̀gá yín Madam Kinikan. Ẹ wá ń compare àwọn méjèèjì. Ẹ̀yin gan ẹ fẹ́.
You sef, you are not fair.
Eléyìí tá a gbé wá sọ́dọ̀ yìí lónìí ni wípé ṣé ọ̀gá obìnrin, ṣé ó burú láti bá ṣiṣẹ́ ju ọ̀gá ọkùnrin lọ?
Ah, lórí.
Ẹ pè wá sórí 07042420669.
Bọ̀dá Gbóyèga, hello, Bọ̀dá Gbóyèga, ẹ káàárọ̀ o. Good afternoon. Ẹ káàárọ̀, báwo ni, how ni everything? Àbí ṣé dáadáa ni?
Ṣé dáadáa ni?
Àlàáfíà ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣé ti bá obìnrin ṣiṣẹ́?
Ọ̀gá obìnrin ṣiṣẹ́ rí àbọ̀gá ọkùnrin, èwo ló dẹ̀ yín lọ́rùn láti bá ṣiṣẹ́ jù?
àti
Gẹ́gẹ́ bí òye tèmi àti ìwọ̀nba experience mo ti ní, ọ̀gá ọkùnrin, tó bá bọ̀ ọ̀gá ọkùnrin ṣiṣẹ́, tó bá jó ní fàájì, ẹ máa jọ mọ́wọ́ ara yín, ó máa ṣe dáadáa, ẹ máa understand ara yín dáadáa. Tẹ́ni tí bá ṣe lọkùnrin máa jẹ́ kó yẹ bó ṣe ń ṣẹlẹ̀ sí. Bọ́ ọ̀gá obìnrin, ó máa ń le láti mọ inú wọn, láti mọ nǹkan tó ń fẹ́ ní pàápàá jùlọ. Gbogbo ìgbà ni bí ìgbà kíkára máa kan wọ́n. Èmi wà gbà mí bí nǹkan tó ṣẹlẹ̀ nílé, wọ́n máa gbé dé. Ó ní àti ó ní wọn iye wọn bá obìnrin tẹ́ pé òun lè bá ṣiṣẹ́ tí ò ní ní wàhálà pẹ̀lú. Bọ́mọ́ sí wọn o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé, ó máa kanra bí nǹkan yọ sí wọn ní àwọn akọra mọ́ ẹni tó máa ṣiṣẹ́ pé. So èmi ò ní tèmi o, èmi
Prefer.
Ẹ̀hẹ́.
So
Mo ti bá obìnrin, ọ̀gá obìnrin iṣẹ́ rí tọ́kẹ́, mo dẹ̀ gbádùn ẹ̀, iṣẹ́ wa pọ̀ tí wọ́n jẹ́ tó understand, but nínú àwọn experience mo ti ní sẹ́yìn láwọn ibi iṣẹ́ mo ti ṣiṣẹ́ sẹ́yìn sẹ́yìn rí, ó jẹ́ àkọ́tẹ́ pé àwọn ọ̀gá ọkùnrin mi, wọ́n máa ń fi mí lọ́kàn balẹ̀ ju àwọn ọ̀gá obìnrin lọ.
Bọ̀dá Gbóyèga, ó yá, láti 1 títí di 10, ọ̀gá ọkùnrin
Yes, ma'am.
Kí lẹ rate
láti bá ṣiṣẹ́, kí lẹ rate wọn láti 1 títí 10?
Máa rate ọ̀gá ọkùnrin ní 8.
Ah, ah.
Ọ̀gá obìnrin wa nǹkan?
Máa fún wọn ní 6.
Ah, ah, zez.
Ẹ lọ.
Bọ̀dá Gbóyèga, ṣé torí wọn bá yín lọ gbé fàájì, wọn gbé yín lọ club àdìẹ?
Ṣé torí ẹ̀
Lórí Friday lẹ ṣe ń bínú ọ̀gá obìnrin?
Àgàgà tó bá fẹ́ pa àwọn ọmọ kéékèèké tó bá jọmọ ṣẹlẹ̀ lọ́dà yín, wọ́n máa ṣọ́ wọn lójú, ṣọ́ wọn lẹ́sẹ̀, bóyá ẹ̀ ń bá wọn ṣe kọ́kọ́ pọ̀ tó dẹ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Àṣírí dẹ̀ ti tú.
Ẹ ṣe mọ̀ wípé ẹ ṣe, Bọ̀dá Gbóyèga, ká má bàa jó airtime yín púpọ̀ jù.
Bọ̀dá Ẹ mọ̀ pé mo like nǹkan tí Bọ̀dá Gbóyèga so, nítorí pé wọ́n ń wo, wọ́n ń look out fún àwọn young young girls tó máa ń wá ṣe internship yẹn, so that Bọ̀dá Gbóyèga ò ní gbé wọn jẹ, wọn ò ní gbé wọn jẹ àwọn eagle Bọ̀dá Gbóyèga.
Ọmọ yẹn kọ́ enjoy life wọn tí wọ́n fẹ́ enjoy kọ́ náà máa wọ kókó kókó.
Ẹ dàbọ̀. Ẹ ṣáà máa mu Three Crowns.
Bọ̀dá Gbóyèga, ẹ ṣé, ẹ ṣé, ó dàbọ̀, ẹ ṣé.
Sórí bọ̀dá wọn ní ká máa bí tó lọ, ṣó mọ̀ wípé kò sí sórí, nítorí pé bí Ọlọ́run ṣe dá àwa obìnrin, torí èmi ò like bọ̀dá tó ń wò wá lórí social media yẹn gbọ́ dáadáa.
Ó ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi.
Ṣé nítorí pé Ọlọ́run dá àwa obìnrin gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí onítara, tó kàn fẹ́ máa fi lunch tó fi máa fẹ́ kó ọmọ lọ́mọ ní omi ọbẹ̀, wàá fẹ́ pè é, wàá fẹ́ sọ fún pé bọ̀dá
Bí ìyá, thank you. Kò wáyé bọ̀bọ̀ kan lọ́fíìsì tó kàn fẹ́ mú ọmọ pé Thank you. Bọ̀dá Gbóyèga ti máa rí ọmọ mẹ́rin lọ ní o, ìyàwó mẹ́rin, ọmọ mẹ́rin.
Tàbí gbéyàwó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ má rí, bóyá bọ̀dá Gbóyèga tẹ̀ sí mú ọjọ́ wedding sọ́dọ̀.
Má jẹ́ kán gbé e jẹ, kò yé mi.
So kì í ṣe wípé ó ní báwa obìnrin lọ títí èmi fẹ́ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má gbé kúrò ńbẹ̀, á padà bọ̀.
Thank you. Kò yé mi o. A tún bọ̀.
Àwọn ẹbí mi yìí ṣá, wọ́n ti wá gbádùn kí wọ́n máa yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kúnlé, bàtẹ́ ńkọ́?
Mo ti kun ní polish, màámi.
Àǹjọ́lá, aṣọ ti fa bọ́.
Mo ti fọ gbogbo ẹ̀, màámi.
Ọkọ mi pàápàá àti yọ́kẹ́lẹ́ lọ múra léèwé fáwọn ọmọ kí n tó jí.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin màmá, a wà fún yín, a wà láti fún yín ní gbogbo àtìlẹ́yìn àti dídára ìwọ̀nba ọ̀rá tí ọkàn nílò, torí wípé wíwà lálàáfíà yín ni ìdùnnú wa.
Màámi, mo ti bá yín pọn mílìkì Three Crowns ife kan.
Ó ṣí ọmọ mi.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ káàbọ̀ padà sórí ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni, and when it matters to women, Fún gbogbo àwọn tó ń darapọ̀ mọ́ wa, tó ń pè wá pẹ̀lú airtime wọn, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò lágbára Elédùwà.
It matters to all.
Gbogbo àwọn amójú ẹ̀rọ wa pátápátá, àwọn tó wà ní social media, gbogbo yín pátápátá la kí.
Family members.
Onígbọ̀wọ́ wa Three Crowns, a nífẹ̀ẹ́ yín, ẹ ṣeun púpọ̀.
Thank you so.
Àdúrà wa ni wípé ìbáṣepọ̀ wa a máa lọ síwájú àti síwájú sí i. Ẹ má gbàgbé wípé ẹ lè pè wá, ẹ lè bá wa sọ̀rọ̀, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí 07042420669. A wà lórí WhatsApp bákan náà. Oríṣiríṣi ìpè òun là ń rí. Ẹ̀yin tá a bá lè gbé pé yẹn, ẹ má bínú, bó ṣe ń rélura lélẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ó ní bá ṣe gbọ́dọ̀ tó lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá, arélé látọ̀dọ̀ Joseph Ṣẹ́gun lórí WhatsApp. Ó ní tẹ́lẹ̀ ńkọ́, most especially if they are singles or divorcee. Ah, ah.
Ah ah.
Kí nìyẹn wá mean, please?
Ẹ gbọ́ngbà tẹ̀ fún wa ìlágbára o, kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tóbìnrin ní Wetin woman no go see for delivery
Wọ́n ní tó bá single àbò jẹ́ divorcee. Kí lẹ mean?
So meaning tó bá ń wọ́kọ̀ Ìkanra yẹn ló máa
Orí WhatsApp. Orí WhatsApp náà ti sọ, mo ti sọ sí, mo ní tell us more.
Thank you. Tell us more.
Ṣé pé tó bá di tán bá ọkọ bá kọ̀ wọ́n ni ó ṣe jẹ́ kankanra ni? Ẹ má gbé lọ bẹ̀yẹn, má wà sentimental nípa ẹ̀.
Àmàdúpẹ́ èèyàn kan máa prefer female boss o.
Ó yá.
Okay, Auntie Nike from Ife. Okay, she says that yes, I prefer female bosses. I've worked with female bosses and they are so nurturing. They're like mothers and they ensure that they bring out the best in you. Yes, they can be a little tough, but they make sure that when you work with them, when you leave them, you go on to somewhere higher because they are very thorough and they ensure that you become the best you can be.
Can you imagine that one? Can you imagine that one? Kò sí kó wà ní left kó má sí ní right.
Exactly.
Irọ́ ò dáa. Àwọn obìnrin míì, èmi ṣé mo ti bá female boss ṣiṣẹ́ rí? Ah, mo ti bá. Oh, mo dẹ̀ wá rántí.
I've worked with female, yes.
Àǹtí Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi, mo kí èmi náà máa ń sọ tèmi.
Let me share my experience with female bosses, and it's very similar to this last text message I read. I've worked with female bosses, and for me too, I've often felt as if èmi feel pé tí ò bá ní nǹkan ṣe ló máa ń feel pé yàn tough lọ́pọ̀ ga tough. If you are there to work hard as well, Mo ti bínú.
Ronke ti bínú, Ronke ti bínú.
If you are there to work hard, and for me, for example, I like tough love because I know that sometimes I can get a little comfortable. And how is it for my good if I get comfortable and I'm not the best at my job? Whereby if I leave this organization, I'm going somewhere better. Some people look, a lot of people don't want to work. They are lazy. They don't want to work. They just want to come to work at any time.
And they want to take you for granted because you're a woman.
They're like, So and of course, a lot of the time, men will let a few things pass. But women will not.
Yẹnu kékeré má gbàgbé Fún taking for granted àti àfojúdi. Ṣé àwọn ọkùnrin bá ń bá àwọn obìnrin ọ̀gá ṣiṣẹ́, ọ̀gá wọn tó jẹ́ obìnrin, wọ́n á máa rí pé kí ni ẹgbẹ́ ẹ̀ ni mo gbé sílé náà, ẹgbẹ́ ẹ̀ ni ìyàwó lé mi ẹ dúró lórí ẹlẹgbẹ́jẹ́gẹ́dẹ́ tó bá jẹ́ ìyàwó lé ẹ̀, tó bá wà nílé kàmọ́ pa wà nílé, tó bá wà níbi iṣẹ́ mi tẹ́ pé ìyàwó lé ẹ̀ gangan lọ̀gá ẹ̀ nǹkan, ṣé ò ní ṣiṣẹ́ ni?
Ìyàwó ẹ̀ yàtọ̀ sí ẹni tó wà
Wọ́n á ṣiṣẹ́ náà tó ń ṣe
Exactly. So I feel like if you're ready to work and you're committed, the best person to actually have as a boss is a female boss because she will nurture and bring out the best in you. She might be a little tough, but it's just like we are with our children as well. I mean, yes, you may be tough with your children, but at the end of the day, if you allow your children to eat sweets in the middle of the night, eat whatever they like, I mean, they will become obese, spoilt, rubbish brats.
Wo Mr. Ayodele sọ wípé what they are going through matters a lot and it reflects on them. Anyway, bọ́lá ń ṣe dá wa obìnrin nìyẹn. Mi lè máa inú ò lè máa bí mi bọ̀ kí n dé ta kí n máa rẹ́rìn. Mi ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí obìnrin. Àwọn ọkùnrin náà wà pretentious. Àwọn náà máa lejú mọ́ tó máa rẹ́rìn, tó máa róbìnrin tó máa rẹ́rìn. Tí inú bá bí mi sí ẹ, jẹ́ kí n mọ̀ pé inú bí mi sí ẹ, ká dẹ̀ jọ sort ẹ̀. It's very very important.
But don't always assume that it's because she's on her period. It's because she's not married.
Gbogbo ìgbà kọ́ la wà on our period, ẹ̀ẹ̀kan lóṣù náà ni.
Thank you. And I know some people who are even married who are even worse off than.
Gbogbo ìgbà kọ́.
Although somebody say me alcohol no lady. No, it may just be because she's very, very passionate about the job and she wants everybody to just do their job.
Ṣé ẹ tiẹ̀ rí, gbogbo wa la mọ̀ wípé tí àwọn obìnrin bá máa ṣe nǹkan, tá a bá máa ṣiṣẹ́, a máa fi gbogbo ara ṣe ni. Do you understand? Tá a bá máa ṣiṣẹ́, a máa fi gbogbo ara ṣe ni. Ìṣe lè ṣàlàyé pé onímọ̀ kó dé ní mọ́ wa bọ́lá bá fẹ́ sóúnjẹ náà, máa make sure pa tó bá dẹ̀ pa àá ẹ jẹ́ ká sílẹ̀ tó ń jò tọrọ. 07042420669 ní nọ́mbà tẹ̀lé pè wá sí. Ẹ fún ẹ̀yin tẹ́ bá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa náà, a máa kà ó lórí ètò yìí nítorí pé torí tiyín òun la ṣe wá bí ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ dẹ̀ ti mọ̀ wípé a wà ní Ògùn, Ọ̀yọ́, Kwara, Èkìtì, Ọ̀ṣun.
All right, Adeife is calling us from Oyo. Good morning.
Good morning.
How are you? Thank you very much for joining our show today.
Thank you.
All right. So our topic today is a very controversial one. We know a lot of people have started arguing left, right, and center. Women are saying, no, the reason why people say female bosses are problematic is because they are usually this and that. Some people are saying, no, jàre, ẹ má fi kanra pé. In fact, someone just called us and said it's because when they are single or when they are divorced, they bring their problem. What do you think?
Ṣé lóòótọ́ ni?
Please share your thoughts with us.
Okay, so I run an event planning and management company, and I have 99% female in my business. So for me, I don't agree with that. I believe that once you know what you want from people that are working for you or working with you, you can always understand the boundaries and have clear terms. So for me, I see all of them like my sisters. And I think one of the reasons why women think that having a female boss is more problematic is because maybe there's this jealousy or there's this There's this insecurity.
Insecurity.
Oh, no, I don't want her to be too close to what I'm doing, so she doesn't take over my business or she doesn't start doing things that I'm not comfortable with. But there have to be boundaries. For me, it's the boundaries. And then for me, I don't take in people that are up to 30 years old because I am still in my 30s.
So I don't want anybody being boss over me because of you think you're older than me. That's just my own personal thing anyway. But I just make it clear. Once you're 30, I'm sorry, you can't work with me. It's as simple as that. So I see you as a younger sister.
Is there a particular reason why you only have mostly female? Why don't you employ more guys? Do you think that guys may not respect or?
I have male staff because of our media team. I have male staff, and we also have male hostesses, male coordinators. But I think most of them don't usually want to work in that line, especially for the planning and coordination. So we usually have more female come in to request to work with us. Yes, so that's actually why, not because I don't want to hire male. I mean, I have boys, so I know how to handle men. If it's about that. It's not really about.
And how do they react to you being a female boss? The men, I suppose, is there a difference in how the men, the guys there and the ladies there sort of respond to you as a female boss? Do you find that maybe the guys are more?
The guys are actually more protective, I would say, so they kind of, when we are at events, they kind of watch over, "Oh, ah, hello, ma, are you okay, ma? Is everything okay? Oh, don't worry, sit down, I'll help you to do it." So for me, I don't even prefer to have the men around, but because the kind of work that I do is a female dominating kind of career, I really just have to work with women. And for me, it's okay. It's just fine. I've not had any issues with any of my staff. They see me as like their big sis, and I understand them. I don't bring them too close into my personal life so that there's
Débi tó máa fa wàhálà bá rìn fín.
Yes, so for me, I know how to handle all those things, and I've been fine. I mean, it's been 10 years now in business, and I don't think I have any challenges
Wow, fantastic. Any issues
that area.
with working with women or not.
Thank you so much for sharing with us, sis.
Ẹ ṣé gan ni.
Thank you very much, Adeife.
Thank you so much.
Have a wonderful day.
Well done.
Thank you so much. God bless you. Okay, Otiri. Now, wow, different strokes.
Ọ̀gá, Ọ̀rọ̀ obìnrin ní tòní A ti mọ̀ wípé ajáyàn ọkàn jẹ́ ajáyàn jẹ́ ajáyàn jẹ́ ṣe mọ̀ kò sí ni wàá ti gbọ́ rí, wàá ti máa gbọ́ pé female bosses wọ́n difficult.
Ọ̀rọ̀ gbogbo wa náà ni.
Àwọn míì àdé sọ fún ẹ pé female bosses, they are pleasant. Àwọn kan máa sọ pé female bosses wọ́n yọ̀lẹ̀, wọ́n náà máa da gbogbo iṣẹ́ síyàn láyà ni. Mo rí yẹn sì ní ìfẹ́ tẹ̀ lọ, wọ́n náà máa da gbogbo iṣẹ́ síyàn lára yà ni, ó náà bá tiwọn lọ nìyẹn.
Èmi fi pa àwọn ọkùnrin gan ló máa ń ṣe yẹn o, ló máa da gbogbo iṣẹ́ sí.
Ó dáa, a fẹ́ gbọ́ látọ̀dọ̀ tí náà kí lẹ ṣe rò, ṣùgbọ́n à ń padà bẹ́ẹ̀, jẹ́ ká lọ sójú ọjà.
My family has taken to surprising me these days. Junior, your shoes.
Polished, Mom.
Ella, the dishes.
All done, Mom.
Even my husband sneaks up before I do to prepare the kids for school.
Gotcha! That's right, Mom. We've got you. We're here to give you all the support and low cholesterol goodness your heart needs because when you're healthy, we're happy.
Mom, I made you a cup of tea with Three Crowns milk.
Aww.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Welcome back to Women Matters on your favorite radio station and in your wonderful city. Thank you for allowing us visit your wonderful city. And we thank you for being a part of our family, family members. Ẹ ṣé gan. Thank you for all of your messages. We appreciate you. Today's topic, yes, we know. Mo lè fàjà níbi tẹ́ wà gan. But yes, you are listening to us in your office. You are ready?
I mean, tó bá jẹ́ pé o gbọ́ lọ́fíìsì ẹ̀, wàá bá rẹ ọ̀gá ẹ̀ tó jẹ́ obìnrin àfojú òkè gbọ̀ pé má worry, gbọ́ tán náà ṣe mo discuss gbogbo iṣẹ́ ìwọ ló máa lọ ṣe. Ààbò àwọn obìnrin bẹ́ẹ̀ la àbú àwọn ọkùnrin àdẹ̀fojú tẹ́ńbẹ́lú wo iṣẹ́ takuntakun tí àwọn obìnrin ń ṣe níbi iṣẹ́ wọn, ṣùgbọ́n ṣe mọ̀ pé tá a bá mú àwọn ọ̀rọ̀ yìí wá, check and balances báwọn olóyìnbó ṣe máa ń sọ, ó máa wà, èèyàn lè sọ pé ah, lóòótọ́ dà ń pé bíbá yìí láṣejù mi ti pọ̀, ibi báyìí ló kù díẹ̀ káàtó, ibi báyìí, ibi báyìí. Ẹ̀yin náà ti mọ̀ pé Three Crowns Milk ó fẹ́ràn wípé kí gbogbo ohun tá à ń ṣe kó máa lọ déédéé.
We all need understanding. I believe that with this topic is understanding. Especially if you're a guy, you don't know what it is. It feels to be a woman, so you should be more understanding. So I suppose to just saying, "Oh, it's because she's a woman. That's why she's."
Ó dẹ̀ dá kí sáré sọ yẹn náà, more understanding.
Be more
Lóòótọ́ àwọn kankan, àwọn bolt kọ̀ọ̀kan máa ń tú lára wa ń gbà mí, ẹ̀yin náà máa understand kò yé yín.
And if you are a female boss as well, I'm not saying, oh, because people, you should now start, be yourself. Be yourself, but also have understanding for the people that they are not your children. A lot of female bosses start acting like they treat their children at home. Start shouting. Start shouting anyhow.
Wọ́n ṣọmọ ẹ. Ẹ wo Ẹ wo, ọ̀rọ̀ tó pọ̀ ó pọ̀, ṣùgbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀ á tún pàdé yín lórí ọ̀rọ̀ obìnrin.
Calm down.
Ẹ ṣeun nítorí pé ẹ̀ ń gbọ́ wa. Ẹ má gbàgbé pẹ̀lú tẹ̀lé Three Crowns Milk lórí gbogbo social media platforms wa. Ẹ a wà lórí Facebook, a wà lórí YouTube, a wà lórí Instagram. Ẹ ọ̀rọ̀ obìnrin náà wà nbẹ. Orúkọ tèmi Fọlákẹ́mi Mighty. Tẹ̀lé mi náà lórí gbogbo social media platform @Fọlákẹ́miMighty_.
And I am Ronke Giwa Onofua. Follow me at Ronke Giwa 1. Till we come back next time.
We love you. Drink Three Crowns.
God bless you.
Ọ̀rọ̀ obìnrin lètò tẹ́ ẹ gbọ́ tán lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì Three Crowns, ló mú ètò yìí wá sí etí ìgbọ́ yín.